Tí bàbá ilé wa yẹ kó ṣé bàbá yẹn lọ jẹ kóòsì. Ẹ ṣé bàbá yẹn ló wá jẹ kóòsì ni? Ẹ gbọ́ mọ́ ẹ̀ṣọ́ látọ̀ wọn. Ẹ gbọ́ mọ́ ẹ̀ṣọ́ látọ̀ wọn. Ẹ wọ́n mọ́ ẹ̀ṣọ́ sọ́tẹ̀ṣọ́ látọ̀ wọn ni.
Ẹ tẹ́ ṣe fúnra yín ni ẹ ń dùn ọ́ pọ̀ o. Èyí kúrò mọ́ gbàmí lẹ́nu báyìí o. Àìsí Abdulkarim Báyà kìlẹ̀ wá sí.
Ẹnu pọ̀.
Méjì méjì ẹnu dáadáa ló mu. Kíkọ́ ẹ. Ọṣẹ mọ́rí àìsí.
Ee, mílẹ̀.
Wíwẹ̀ láti jẹ gbèsè, wíwẹ̀ láti kú.
Ó mọ̀ kó máa gbá o. Ọmọ kékeré yìí mọ̀ kó máa gbá o.
Lọ́wọ́lé ayé.
Gà bàbá ìgbórí ẹ̀. Ee, malam. Jọ àwa àwọn mẹ́rẹ̀ẹ́dà. Wà ilé máa yọ eyín ẹ̀ o. Ó máa yọ eyín ẹ̀ sẹ̀. Àgbà bọ́mọ̀ sẹ̀. Ṣé dandan ni? Aláàpilẹ̀ bọ́mọ̀ ẹ̀lẹ́ ń blow whistle. Kí ló ń gbó yìí?
Ọlọ́run ṣe gbogbo ẹ̀tẹ́ ń bẹ́ sí mi. Ọlọ́run ti mú yín o.
Àbúrò mi nìyẹn o.
Ọlọ́run jẹ mí o. Gbogbo yín ẹ kú.